Ọkọ Mide Martins tọrọ àforíjì lọ́wọ́ Wùmí Toríọlá, èyí lohun tó ṣe fún un. Gbajúgbajà tọkọtaya òṣèré Yorùbá nílẹ̀ wa Mide Martins àti ọkọ rẹ̀ Afeez Ọláyíwọlá Abíọ́dún, tí ọ̀pọ̀ tún mọ̀ sí Afeez Ọwọ́, ti jọ pawọ́pọ̀ láti tọrọ àforíjì lọ́wọ́ gbajúmọ̀ òṣèré nì Wùmí Toríọlá tó kópa nínú fíìmù àgbéléwò wọn kan tó jáde láìpẹ́ yìí tí wọ́n pè ní Ìjà, tó ní àṣìṣe kan nínú tí àwọn èèyàn sì ń torí àṣìṣe ọ̀hún nàka àbùkù sí Wùmí, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tí wọ́n so eré náà papọ̀ ni wọ́n jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹwàá yìí ni fọ́nrán fídíò tó ń fi àṣìṣe tó wáyé nínú sinimá náà hàn gbòde kan, níbi tí ìlú mọ̀ọ́ká òṣèré yìí Wùmí ti pààrọ̀ wíìgì oríṣìí méjì síra wọn nínú síìnì eré kan náà tí kò tíì parí, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Àṣìṣe tó wáyé yìí ló ṣokùnfà oríṣiríṣi awuyewuye lórí ayélujára, bí àwọn kan ṣe ń bu ẹnu àtẹ́ lu àwọn tó darí eré náà, bẹ́ẹ̀ làwọn kan yọ ṣùtì ètè sí òṣèrébìnrin yìí. Ìhà àti àṣìṣe táwọn èèyàn pàápàá àwọn olólùfẹ́ Wùmí Toríọlá kọ sí àṣìṣe inú sinimá náà ló jẹ́ kí tọkọtaya tó ní iṣẹ́ náà tí wọ́n sì darí rẹ̀ fọ òṣèré náà mọ́ nínú àtẹ̀jáde kan tí wọ́n gbé jáde, èyí tí wọ́n fi tọrọ àforíjì lọ́wọ́ òṣèré náà, tí wọ́n sì fi wẹ̀ ẹ́ mọ́ pé kì í ṣe ẹ̀bi rẹ̀ àti pé àwọn òṣìṣẹ́ tó yẹ kí wọ́n ṣe àtúnṣe àti àtúntò sí eré náà ni wọn kò ṣe àtúnṣe náà dáadáa. Wọ́n kọ ọ́ pé wọ́n ti pe àkíyèsí wa sí àṣìṣe kan tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àṣìlò irun wíìgì tí òṣèrébìnrin nì Wùmí Toríọlá lò nínú fíìmù wa kan láìpẹ́ yìí. À ń fi àsìkò yìí kéde pé àṣìṣe náà kò wáyé láti ọwọ́ Wùmí Toríọlá rárá, ọwọ́ àwọn tí wọ́n ṣe àtúntò àti àtúnṣe sí iṣẹ́ náà ló ti wá. A tọrọ àforíjì lọ́wọ́ akọ́ṣẹ́mọṣẹ́ òṣèré yìí, bẹ́ẹ̀ náà la tún bẹ̀ àwọn olólùfẹ́ rẹ̀ láti dáríjì wá. A mọyì èsì tá a rí gbà padà láti ọ̀dọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, èyí ló sì máa jẹ́ kí a máa ṣe gbogbo àkíyèsí tó yẹ láti ṣe lórí iṣẹ́ wa nígbà tí a ti mọ̀ pé àwọn tí wá ń fẹ́ nǹkan tó dára láti ọwọ́ wa. Ẹ ṣé púpọ̀. Báyìí ni Mide Martins àti ọkọ rẹ̀ Afeez Abiodun ṣe jọ pawọ́pọ̀ tọrọ ìdáríjì lọ́wọ́ òṣèrébìnrin yìí àti àwọn olólùfẹ́ rẹ̀. Bí ìgbà tí èèrà bo ṣúgà làwọn èèyàn bo àtẹ̀jáde náà ní gẹ̀rẹ́ tí Afeez Ọwọ́ gbé sórí ayélujára. Níṣẹ́ làwọn olólùfẹ́ wọn ń gbóṣùbà ọ̀kàrẹ̀ fún wọn pẹ̀lú bí wọ́n ṣe sọ̀rọ̀ láti fọ ara wọn mọ́ lọ́wọ́ òṣèrébìnrin náà. Àwọn kan tiẹ̀ ní àṣìṣe náà kò tiẹ̀ hàn síta rárá nítorí ipa ribiribi tí Wùmí Toríọlá kó nínú fíìmù ọ̀hún. Wọ́n sì ní kí wọ́n tètè gbé apá kejì fíìmù náà jáde ní kíákíá. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ròyìn f'Aláròyé Online TV.